ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أيها الإخوة، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fọ́lọ́run, atọrọ ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ fún ànábì Muhammad sallallahu alaihi wasallam.
الحمد لله,
Ọba Ọlọ́run ọba nínú títóbi ẹ̀, nínú ọlá ńlá rẹ̀, eléyìí tí a ń ṣàgbéyẹ̀wò rẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, abẹ́ Ọlọ́run kó ṣe ní sábàbí ìmọ̀nà fún wa,
آمين.
kó má ṣe ní àwíjàre lé wa lórí, ó ṣe ní àwíjàre fún wa.
آمين. آمين.
Rahmatu ya arhamar rahimin.
آمين.
Bí tí a dé lánàá, bẹ̀rẹ̀ ni a ti máa tẹ̀síwájú gbà tí Ọlọ́run ọba tó ń fi yé wa nínú Al-Qur'an, tí Ọlọ́run ọba tó bá dán ẹ̀dá wò pẹ̀lú tí ọkàn èèyàn ò fẹ́, ọ̀kan nu mẹ́ta ló lè jẹ́. Ó lè jẹ́ wípé Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó fẹ́ kí ládàá onítọ̀hún kó pọ̀ níwájú Ọlọ́run. Pàápàá jùlọ à ń sọ̀rọ̀ nípa mùsùlùmí olùbẹ̀rù Ọlọ́run àti àdánwò. Ọ̀kan náà ọ̀nà mẹ́ta ló lè jẹ́. Ó lè jẹ́ pé Ọlọ́run fẹ́ kí onítọ̀hún ó pọ̀ lẹ́san, kó pọ̀ ní ládàá níwájú Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Torí wípé bádàwó tí wulẹ̀ kó mọ tó bá kan mùmìnì, Ọlọ́run ọba yóò fi ṣe àgbéga onítọ̀hún níwájú Ọlọ́run ọba ni. Tónítọ̀hún bá lè ṣe sùúrù tó sì ní ìtẹ̀mọ́ra tó sì gbà fọlọ́run. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, ó lè jẹ́ wípé onítọ̀hún ó hùwà ìyapa àṣẹ Ọlọ́run, kò sì kíyèsára débi pé yóò tọrọ àforíjì. Ọlọ́run á wá dán wò, Ọlọ́run yóò bá wí lórí tó ṣeun ajẹ́níyà, bóyá ó lè tara ìyàtọ̀ Ọlọ́run fi jẹun kó padà níbi ìwà tí ń wù yẹn. Tó bá wá padà, yóò lè tọrọ àforíjì, yóò lè jẹ́ ẹni ìkẹ́ níwájú Ọlọ́run. Ọlọ́run ó sì tún lè dán ẹrú rẹ̀ wò nígbà míì, kó ṣe pé Ọlọ́run dán wò nítorí àwọn tí wọ́n wò ó. Ẹni tí ó mọ̀nà látara àdánwò yóò mọ̀nà, ẹni tí ó sì sọnù yóò sọnù látara. Ọlọ́run tún lè má dánwò wá fún dèmí tó yẹ Ọlọ́run ju gbogbo ẹ̀dá lọ. So látara àdé eléyìí, Ọlọ́run tó kó yé wa nínú àyà tí a kà lánàá pé wọn Ọlọ́run ọba subhanahu wa ta'ala, Ọlọ́run a máa dán àwọn èèyàn míì wò, afàdánwò kàn wọ́n, ó sì nífẹ̀ẹ́ wọn. Ìfẹ́ wọn tó ní náà ló fi dán wọn wò báwọn, kí wọ́n bá lè jáwọ́ níbi ìwà tí ń bẹ lọ́wọ́ wọn. Tí wọ́n bá rà dánwò, wọ́n lè jáwọ́, wọ́n sì lè padà síbi òfin Ọlọ́run. Ọlọ́run bá ń sọ̀rọ̀ nípa àwọn ìjọ tó ti ṣáájú. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Wa ma arsalna fi qaryatin min nabiy
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلنا في قرية من نبي إلا أخذنا أهلها بالبأساء إلا أخذنا أهلها بالبأساء والضراء لعلهم يضرعون.
Àbẹ̀rẹ̀ tútùmọ̀ Al-Qur'an pẹ̀lú fífi orúkọ Ọlọ́run ṣàkọ́kọ́, ọba tí ó kẹ́ gbogbo wa láyé, ọba tó yẹ pé gbogbo tó bá ṣe tiẹ̀ nìkan ni ó kẹ́ tó bá jẹ́ gbogbo al-qiyama. Ọlọ́run ọba ní wa ma arsalna fi qaryatin min nabiy.
وما أرسلنا في قرية من نبي.
Ọlọ́run ọba ní gbogbo ìgbà tá a bá ti ń rán àwọn òjíṣẹ́, àwọn ànábì Ọlọ́run síletò kọ̀ọ̀kan, ìṣesí tọ́lọ́run, gbogbo ìgbà tó bá ti rán àwọn ànábì Ọlọ́run sí àwọn ìlú kan, táwọn tí wọ́n ń bẹ nínú ìlú náà tí wọn ò gbọ́rọ̀ sọ́lọ́run ọba lẹ́nu.
وما أرسلنا في قرية من نبي.
Ọlọ́run ọba ní àní máa rán àwọn ànábì Ọlọ́run séyíkéyìí nínú ìlú, torí pé kọ́ríyà ní èdè Lárúbáwá ìgbèríko ló ń jẹ́ bẹ́ẹ̀, kọ́ríyà village. Àmọ́ tọ́lọ́mbà lò nínú Quran, ó lè túmọ̀ sí gbèríko, ó lè túmọ̀ sílùú, ó lè túmọ̀ sórílẹ̀-èdè.
وما أرسلنا في قرية من نبي.
Níbí gbogbo ìran ó lè túmọ̀ sí ìran. Gbogbo ìgbà tọ́lọ́run ọba tó bá ti ń rán àwọn òjíṣẹ́ rẹ̀ séyíkéyìí nínú ìlú, séyíkéyìí nínú ìran, séyíkéyìí nínú ìletò tí wọ́n wá kọ̀tọ̀ lọ, kí Ọlọ́run ọba máa ń ṣe fún wọn.
إلا أخذنا أهلها بالبأساء والضراء.
Ọlọ́run ọba ní tí wọ́n bá ti kọ̀ tiwa tí wọ́n ò gbà, ní táwọn Ọlọ́run ọba máa ń ṣe fún wọn ní akhadna ahlaha, àwọn aráàlú yẹn, àwọn Ọlọ́run ọba á gbà wọn mú. Ìyẹn ṣáájú kánábì ò tó bẹ Ọlọ́run, kánábì ò tó dé lórí Ọlọ́run, ẹ̀ṣẹ̀ kó wá báwọn fi pamọ́ dìgbà tí kò wọ́n pàdé rẹ̀ ọlọ́mọ pààyè rẹ mọ́.
صلى
Ọlọ́run ní ṣùgbọ́n bá a ṣe máa ń ṣe é rí pé gbogbo àwọn tá a ti ń kà, ìjọ ànábì Nuhu, ìjọ ànábì Hud, ìjọ ànábì Sọ́ọ̀lì, ìjọ ànábì Lut, gbogbo wọn pátá Ọlọ́run ọba pa wọ́n rẹ́.
عليه الصلاة والسلام.
Ọlọ́run ní ìdí tá a fi máa ń ṣe bẹ́ẹ̀ fún wọn ni wípé á gbà wọn mú.
إلا أخذنا أهلها بالبأساء والضراء.
Ọlọ́run ọba tí wọ́n bá ti kọtọ Ọlọ́run á gbà wọn mú bilbasa. Alibasa ó náà ní àìsàn, á dán wọn wò nínú àlàáfíà ara wọn, àìsàn tí wọn ò gbọ́ rí ló ṣẹlẹ̀.
بالبأساء.
Alibasa ẹ̀yin náà tá a bá kíyèsí ayé lónìí, gbogbo àwọn àìsàn tá a gbórúkọ rẹ̀ rí tẹ́lẹ̀ ó ti ń bẹ. AIDS làwọn èèyàn kọ́kọ́ ń gbọ́ tí ń ba kó wá lẹ́rù, Ebola bá tún dé, òun tiẹ̀ tún wá ju AIDS lọ, oníkàlùkù ẹ̀rù wa ń ba kó wá débi pẹ́lú mi ò fẹ́ lè jáde ńlé mọ́ kó má padà wá kó Ebola. Ọlọ́run ọba máa dá wa wò bóyá a ṣe rí padà lọ síbi tọ́lọ́run, bóyá a gbà pọ́lọ́run ọba nìkan ló tó sìn, bóyá a gbà pọ́lọ́run ọba làgbà á ní bọ̀ sàmọ́. Ọlọ́run ọba ní tí wọ́n bá ti kọ́ tọ́lọ́run, àwọn Ọlọ́run á gbà wọn mú bilbasa.
إلا أخذنا أهلها بالبأساء.
Albasa ó náà ní àdánwò ara, Náà ń pè ní alba'sa wad-darra.
والضراء.
Ó náà ní àdánwò àìní, jíjẹ múmu kò ní dọ́gba, níná lílò kò ní fararọ, ìyẹn ní dọ̀rọ̀. Ọlọ́run ọba ní àádẹ méjèèjì àádẹ sí wọn.
لعلهم يضرعون.
Ṣé ká fẹ́ràn wọn bọ́yá wọ́n lè jáwọ́ níbi ẹ̀ṣẹ̀, torí pé gbà mí ń bẹ ayò a máa mú yàn sẹ́lọ̀. Ọ̀fẹ́ ná orí ná, ọ̀fẹ́ lò orí lò, ọ̀fẹ́ wọ̀ orí wọ̀. Bẹ́ẹ̀ ò bá mọ gbọ́rọ̀ lọ ní gbogbo ìgbà, tí ò bá súnmọ́ àwọn ẹni Ọlọ́run, kò ní ṣe tọ́lọ́run ọba mọ́. Òun ló fi jẹ́ wípé Yorùbá ní ká tó mọ̀wọ̀ èèyàn ìgbà tí ò bá ní, àbígbà tó bá ní látó mọ̀wẹ̀. Ṣùgbọ́n bá tí ò bá ní, oníkàlùkù ò dákẹ́ jẹ́. Ẹ̀rí níwàásí, ẹ̀rí ní tafsir, gbogbo àyè tó ti yẹ kẹrí lẹ́ẹ̀tì máa bá. Ṣùgbọ́n tó wó bá dé, ẹni rí bẹ̀ mọ́. Tó wó bá dé, gbóǹgàn ò fẹ́ rò bẹ́ẹ̀, owó yẹn ó tún ní tí máa ń bá rìn. Àkọ́kọ́ tí ó kọ́kọ́ máa rò ní pé àdúgbò tó ń gbé yẹn kò pọ́n òun lé pẹ̀lú ipò tó ń wà. Bí òró àwọn tó ń jẹ́ fáǹsì, àwọn tí wọ́n jẹ́ tí wọ́n jọjọ jólówó, wọ́n máa sọ fún ibi tó ń gbé yìí kò pọ́n ọ lé mọ́. Irú yín báyìí, GRA ló yẹ kẹ́ máa gbé, kò yẹ kẹ́ gbé bì mọ́. Oní ọba kúrò mbẹ̀, yóò kúrò níbi tí wọ́n máa gbọ́ wá sí, yóò kúrò láàrin àwọn tí wọ́n rán létí ọ̀rọ̀ Ọlọ́run, yóò bá lọ dá máa gbébi kan. Ibi tí ó máa gbé yẹn, ẹ lè tó 100 bẹ̀, kí mùsùlùmí tó 100, ẹ̀ sì ní mara yín. Ló fi jẹ́ pé àdánwò tí ń bẹ gbogbo GRA nǹkan kan nìyẹn, àdánwò ni. Àsọpẹ́ tí gbé GRA ọ̀wọ́ náà, ẹ dákun o, àṣìṣọpá àràmù ni o. Àmọ́ bó ti wulẹ̀ kí èyí ráwọn àǹfààní tó, àwọn aburú kan bẹ́ẹ̀ tó yẹ pé tí mùsùlùmí bá kángun síbẹ̀, kó máa kíyè sára nípa àwọn nǹkan yẹn. Ẹlẹ́jọjọ máa gbé bẹ́ẹ̀, ó ti lè wà ń bẹ̀ fún ìjọ ọdún 2 kẹ́ máa fojú kanra yín. Kò sí ọ̀rọ̀ pé mo fẹ́ wá lágbádá lọ kó wá pẹ̀lú géètì ẹ̀, wọ́n bá ti tì ó parí. Kò sí mọ́sálásí tó kó yín papọ̀ ládùúgbò kó wá kọ́lé, yóò wá kọ́ mọ́sálásí bí ilé ọdẹ wáyé, yóò kọ́ sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Wọ́n wàá gba ọdẹ kan tó máa kí máa pèrún, òun náà ni wọ́n máa dárun kí o fún rẹ̀, máa pèrún bẹ́ẹ̀ kásámà wípé mọ́sálásí wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá wà ń lọ níta tó bá wá gbálẹ̀kùn wípé òun fẹ́ kírun, ajá ní òle òun náà, mọ́sálásí inú ilé lélẹ̀ kì í ṣe ìṣe mọ́sálásí táwọn èèyàn tó bá ti di pé òun wọlé nísìnyí, ẹ máa rí owó wa, ẹ wà kó olè ní lọ́dọ̀ olówó, olè gbogbo yẹn. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé ká tó máa rú èèyàn tó jẹ́ ń gbọ́ ọba ní àmọ̀rú èèyàn tó jẹ́ lọ́pọ̀lọpọ̀ ọ̀gbà. Níní tó tó tún ṣẹ́kù, rírí jẹ tó tó tún ṣẹ́kù, rírí lò tó tó tún ṣẹ́kù. Béèyàn ọba kíyèsára kò ní í jẹ́ èèyàn ó ṣe tọ́lọ́hún. Àfẹ́ntọ́ bá ti pinnu nínú ẹ̀mí ẹ̀ pé àníṣẹ́ tọ́lọ́hún ni màá fowó yìí ṣe, tọ́lọ́hún ni màá fi dúkìá yìí ṣe, tọ́lọ́hún ni màá fi pò yìí ṣe. Tó o bá pinnu bẹ́ẹ̀, tó o sì tún kún fún bọ́lọ́hún, tó o sì tún máa bẹ pẹ̀lú àwọn ẹni rere, owó sọ̀yàn nù. Ọlọ́run ọba ní tó bá wá rí bẹ́ẹ̀, tá a bá ti rí pé owó tí wọ́n ní ní òjò wọn ṣe tọ́lọ́hún, oúnjẹ tí wọ́n ń jẹ ní òjò wọn ṣe tọ́lọ́hún, àlàáfíà tí wọ́n ní lóní wọ́n kọ́ tọ́lọ́hún, á wà gba gbogbo ẹ̀.
إلا أخذنا أهلها بالبأساء والضراء.
Á wà gbá wọn mú, àìsàn kọlù wọn, àìní tó yóò ṣẹlẹ̀, á wà fi dán wọn wò la'allahum
لعلهم يضرعون.
bóyá wọ́n lè ṣẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run, bóyá Wọ́n lè ti bẹ̀ mọ́ títóbi Ọlọ́run kí wọ́n jáwọ́ kúrò níbi tí wọ́n ń ṣe, kọ́lọ́run wá dá orí wọn padà fún wọn. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ọgbà tọ́lọ́run bá tún mi ẹ̀dá wò bẹ́ẹ̀, kàkà tó yẹ kó padà sọ́dọ̀ Ọlọ́run, ọ̀dọ̀ èṣù ni ó tún padà lọ, kò ní padà lọ sọ́dọ̀ Ọlọ́run. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé ẹni tó ń bẹ lórí àárẹ̀ tí wọ́n sọ fún wípé tó o bá gbádùn sóò ní ṣe nǹkan báyìí mọ́, kọ́lọ̀ fún wa lálàáfíà, yóò lóun ò ní ṣe mọ́. Ṣùgbọ́n tó bá gbádùn tán yóò tún padà síbẹ̀. Ẹlòmíín bẹ, wọ́n sọ fún pé ara rẹ tí ò yá ẹ̀, sìgá tó ń mu òun ló ń kó bọ̀, tó bá lè fi sìgá yìí lẹ̀ ó gbádùn, tó bá lè gbádùn òun ò tún dé díẹ̀ mọ́. Ńgbọ̀ wọ́n bá gbádùn tán nínú tọ́lẹ̀tì ní ó ti lọ máa mú, ká má bàa mọ̀ pé ó tún mú, tá a ní í ṣe ó ń ṣe rẹ̀. Ẹlòmíín bẹ gbàtọ́lọ́ ń bá gbámú pẹ̀lú àdánwò, Ọlọ́run fẹ́ fi mí ni bóyá yóò lè tètè ronú yóò padà, torí pé àmì ìwé fúyẹ́, ẹni tó bá ti bọ́ sókè àmọ́ ní tiẹ̀ ti parí, ní tó tán lé lórí náà ní òfin pàdé Ọlọ́run. Bọ́lá bá wá mì ọ́ wò, ẹlòmíín bẹ àárẹ̀ ó ṣe yóò ní kódà Ọlọ́run ló dáhùn padà, òun ti rásàrà ìlú. Irọ́ níjẹ́wẹ̀ tó bá ti lè rí irọ́ ọ̀ padà mọ́. Yorùbá kan máa ń sọ bẹ́ẹ̀ nígbà òun ti rásàrà ìlú, Ọlọ́run ló dáhùn padà. Irú ẹni bẹ́ẹ̀ yóò máa ní pé tó bá lè gbádùn tọ́lọ́run ó máa ṣe lójú méjèèjì. Àbíkẹ́lẹ́ mi jẹ́ máa sọ wípé tọ́lọ́run bá jẹ ní kò wọ́n ní òun ó ṣe báyìí, òun ó ṣe báyìí, òun ó ṣe báyìí, tó bá padà ní kò ní ṣe mọ́. Ọlọ́run bá ní a fẹ́ dán wọn wò pẹ̀lú nǹkan tá a fi kàn wọ́n yẹn, la'allahum yadarra'un.
لعلهم يضرعون.
Bóyá wọn á jáwọ́ níbi pálapàla ọwọ́ wọn, wọn á ṣẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run ọba wọn.
ثم بدلنا مكان سيئة الحسنة.
Ọlọ́run ọba ní àwa fi tó bá wá yá tá padà sọ́dọ̀ Ọlọ́run tó gbà pọ́lọ́run ló dán wọn wò,
ثم بدلنا مكان سيئة الحسنة
tí wọ́n padà sọ́dọ̀ Ọlọ́run, tí wọ́n ń ṣe dáadáa, tí wọ́n jáwọ́ níbi àìdá ọwọ́ wọn, Ọlọ́run ní àwa fi dáadáa rọ́pò àìdá tá a fi kàn wọ́n.
حتى عفوا.
Ó wàá máa lọ bẹ́ẹ̀ àtá àfáó àfáó àì kàfúrà, gbogbo nǹkan tí wọ́n ní tí ò tó tẹ́lẹ̀ yóò wá tún di púpọ̀, ọlá àwọn tó pọ̀ sí lẹ́yìn ìgbà tá a ti dán wọn wò, tí wọ́n ti gbà pọ́lọ́run ló dá wọn wò tán padà sọ́dọ̀ Ọlọ́run, gbogbo tá a ti gbà lọ́dọ̀ wọn lọ́wọ́ wọn á tún wá dá padà fún wọn.
وقالوا قد مس آباءنا الضراء والسراء.
Ọlọ́run bá nígbà tọ́lá yìí bá tún dé, wọn á tún gbàgbé Ọlọ́run. Ní tí wọ́n máa sọ ní pé gbogbo ìyàtọ̀ yẹ ká jẹ bàbá ńlá bàbá wọn ti jẹ́.
مس آباءنا.
Àwọn àrọmọdọ́mọ tán bá tún dé, wọ́n ti bọ́ láńlẹ̀. Àwọn àmọ́ sọ wípé owó làbúrò ṣe tọ́lọ́run mọ́, gbogbo ìṣe tọ́lọ́run tó yẹ ká ṣe àwọn bàbá wa ti ṣe, ọlá àlùbáríkà àwọn bàbá wa là ń jẹ, àlùbáríkà àwọn bàbá wa wọ́n ti ṣiṣẹ́, wọn ò ní ṣe tọ́lọ́run mọ́, wọ́n máa yapa àṣẹ Ọlọ́run. Jàmáà bọ́lá ń ṣiṣẹ́ ogun yẹn gẹ́lẹ́ bẹ́ẹ̀ bó ṣe rí nìyẹn. Ẹ máa wo ogun ilé àwọn ẹni Ọlọ́run lánàá, bẹ́ẹ̀ bá débẹ̀ ìhàlẹ̀ lọ́pọ̀ lónìí. Àwọn tí ń bẹ wọn ò ṣe táwọn bàbá wọn ṣe, wọn ò ṣe mọ́. Ìfaralẹ̀ fọ́lọ́run táwọn bàbá wọn ṣe, wọn ò ṣe mọ́. Ó kọ táwọn bàbá wọn ní, ó kọ tó dowó tí wọn ò fi rówó, ó kọ tó dipò tí wọn ò fi wápò, ó kọ tó dọlá tí wọn ò fi wọ́lá. Nígbà àwọn ọmọ bá wá dé, orúkọ wọn ò wá ní fi wá nǹkan kan mọ́, ọlá ipò ni ó fi mọ́ wá, wọn wá ní ṣiṣẹ́ tọ́ mọ́.
أبوك أبوه وأمك حرة وقد يلد الحر غير مجيد.
Nígbà tí àwọn bàbá wọn Ọlọ́run dán wọn wò, wọ́n padà padà sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run wá tún kó dáadáa fún wọn. Àwọn tó bá wá dé lẹ́yìn wọn nú àwọn àrọ́mọdọ́mọ, wọ́n wá máa sọ wípé wa qalu qad massa aba'ana ad-darra.
وقالوا قد مس آباءنا الضراء والسراء.
Wọ́n ní gbogbo àdánwò tí ó kàn wá, àwọn bàbá ńlá bàbá wọn ti fara rẹ̀ bọ́lọ̀ wọn, àwọn ti jẹ́ Ọlá làwọn fẹ́ lò. Wọn ò ní ṣe tọ́lọ́wọ́n bá mọ́, wọn ò ní ṣe ní táwọn baba ńlá baba wọn ṣe, wọn ò ní ṣe é mọ́. Bóyá ṣe rí nìyẹn. Bí wọn bá ń sọ ìtàn ilẹ̀ Haúsá, glory àná ó ní bàbá kan Haúsá mi nísìn, ó tún fẹ́ máa rò wípé àwọn ọ̀dọ́ tí wọ́n ń bí gan ẹ̀sìn tó fẹ́ yé wa ju ẹlòmíì lọ. Ṣùgbọ́n àwọn nǹkan tá à ń sọ, àwọn bàbá ńlá bàbá wọn, iṣẹ́ tí wọ́n ṣe lójú ọ̀nà Ọlọ́run làwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn òun ni wọ́n dé bá. Ahmadu Bello, bọ́lá wọn bá kó bá foríjì kó bá kẹ́, olóṣèlú ni, òṣèlú rẹ̀ kò gba ẹ̀sìn lọ́wọ́ ẹ̀. Gbogbo àsìkò tó lò láyé kò gba ẹ̀sìn ẹ̀. Lórí jẹ́ kí gbogbo tó bá ti rí Ahmadu Bello, òun pẹ̀lú láwà nínú gbogbo ibi tó bá ti rí nígbà tó ń bọ̀ láyé. Ilé ìwé tí wọ́n sọ ní Ahmadu Bello ní Zaria, bẹ́ẹ̀ yẹn bá wo lógo Ahmadu Bello Zaria, tó bá wò dáadáa, ó rí pé tẹ̀sùbà iná fi ṣe. Wọ́n wá kọ́ lóde Lárúbáwá, Jami'atu Ahmadu Bello Zaria, Lárúbáwá náà fi kọ́ síbẹ̀ dòní. Wọ́n ní wọ́n bi léèrè pé kí ni ká fi ṣe lógo, anderson bá tó mú lọ́wọ́ bó ṣe fílẹ̀ nù, ọ̀nà bámúrò òkè ọ̀nà sókè ọyọ tẹ̀gbẹ́ ọwọ́ akọ Jami'atu Ahmadu Bello, ẹ lọ fi bẹ̀ báwọn n tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dọ́là ní lọ́wọ́ lógo ibi Nasiru Minallah tí ń bẹ níbi lógo àwọn àmì lọ́wọ́ Ahmadu Bello lọ́kọ́ bẹ̀. Àwọn èèyàn tún fẹ́ kú lórí èyí báyìí, ṣùgbọ́n kò sí yọ kó mẹ́wàá. Ààyè ipò tó ń níyẹn ó fẹ̀sìn níbẹ̀. Ṣebí torí pé fẹ́ẹ́ di chairman local government ló kírun mọ́, àárí mọ́sálásí mò ń kírun lé sẹ́mà tí n bá ti fara sí mọ́sálásí jù, àwọn apá kejì wọn ní dìbò fún mi. Ìdí ìṣẹ̀lẹ̀ nìyẹn lóbi jẹ́ pé àwọn bàbá tàná iṣẹ́ tí wọ́n ṣe ní tòní wá ń jẹ àwọn àṣekú sẹ́yìn mọ́. Ọlọ́run ọba sì nìyí, kì í sọba alábòsí, gbogbo ẹ̀ ló yọ Ọlọ́run. Ọlọ́run ọba ní wa qalu qad massa aba'ana ad-darra'u was-sarra.
وقالوا قد مس آباءنا الضراء والسراء.
Tí wọ́n máa sọ ni pé àwọn bàbá wa ti fara jìyà, àwọn ti lọ, ọlá làwọn afẹ́ wá jẹ. Fa'akhadnahum baghtatan.
فأخذناهم بغتة وهم لا يشعرون.
Ọlọ́run ọba nígbà táwọn Ọlọ́run ọba bá dé, àsìkò tí wọ́n fúra làwọn Ọlọ́run ọba gbà wọn kọ́
بغتة.
Fa'akhadnahum baghtatan, àwọn Ọlọ́run gbàtà bá fẹ́ gbà wọn mú, àwọn máa ronú pé àwọn ò lè tòṣì láyé pẹ̀lú owó táwọn baba ńlá baba wọn filẹ̀. Wọ́n máa ronú wípé ipò táwọn baba ńlá baba àwọn filẹ̀, ta ló tún fẹ́ gbà ń bẹ̀ tí kì bá ṣàwọn náà? Ọlọ́run wàá ṣe bó ń ṣe tó lóbi àwọn.
أخذناهم بغتة
Ọlọ́run bá ní àgbà wọn mú lójijì.
وهم لا يشعرون.
Wọn ò ní fura, wọn ò lè ronú pé wọ́n lè ṣẹlẹ̀. Lánàá ibi tá a bá tafsir la fi sọ̀rọ̀ MKO Abiola, Ọlọ́run ọba kó bá foríjì gbogbo ibi tó bá kù sí, Ọlọ́run ọba kó bá yọ́nú sí, Ọlọ́run kó bá gbogbo tó èèyàn bá ṣe, èèyàn tí ọmọ èèyàn náà síbẹ̀, torí èmi kọ́ ń gbà ẹ̀ bá sí ń bẹ̀ mọ́, kọ́mọ náà lè máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe, àbí kó tún ṣe dá ju bẹ́yìn ṣe ṣe yẹn lọ. Ṣùgbọ́n téèyàn bá ní ká wo ìròrí láyé lónìí tó fi dórí gbogbo wa tá a jókòó gan, kọ́lọ́n kó ṣàánú. Òbí kọ̀ọ̀kan ó máa sọ wípé ìyà tó jẹ mí nídìí ẹ̀kọ́ kò gbọdọ̀ jẹ́ ọmọ, ìyà tó jẹ́ òun náà ló jẹ ọgbọ́n. Lọ́ọ̀fì rẹ́ lómi, ẹ̀fọn ò gbọdọ̀ jẹ mọ́, òrà ò gbọdọ̀ rí, kíní kan ò gbọdọ̀ ṣe, kò lè wúlò. Ebi tó pa wọ́, ìyà tó jẹ òun náà ló jẹ ọgbọ́n. Òun ló fi jẹ́ pé ẹja àti ibì ká kíyèsí ọ̀pọ̀lọpọ̀ wa la wà ní.
Èmi a máa wò wípé ọ̀pọ̀lọpọ̀ ẹni tó lọ primary school abilé ní kékeré, school tí kó wá máa ń lọ a máa jìnnà lé pọ̀. Abẹ́ẹ̀kọ́ ó jìnnà lé, ẹsẹ̀ ní kówó sì fi lọ, ẹsẹ̀ lẹ́ẹ̀fìrìn lọ, ẹ̀sìn ní létí. Ṣùgbọ́n lè ní jàmáà oníkàlùkù ẹni tí ọlọ́kọ̀ ó ti sanwó fọlọ́kadà, ọlọ́kadà ní wàá gbá wọn mọ́ yẹn, wọ́n gbé wọn lọ, wọ́n dá wọn padà. Bẹ́ẹ̀ bá wá ní kọ́ mọ kó lọ ọ̀wọ́ ń bẹ̀ yẹn, kò lè dá lọ ọmọ ogún ọdún, kò lè dá travel lọ sọ́wọ́ fún ẹ̀ kó padà wálé. Nígbà kan lẹ́sìn rí kéèyàn tó tọ́ ọmọ ọdún 12 èèyàn ti ń travel. Gbówó ọkọ̀ kan ọba pé gbówó ọkọ̀ ọba sí bí a bá wá ń bọ̀ láti lè ké tó fẹ́ wálé, tó bá ti wá dé mọ́tò park, tó bá ti rí àgbàlagbà kan pé mami ẹ bá ọmọ lè ké omi kò sówó, owó ti tán, mo fẹ́ lọ lé mi, máa bọ̀ wá jókòó lórí ẹ́ńjìn báyìí. Bí kọ̀ǹdọ́ bá sọ pé níbo ìyá yín ò ní pé ṣé kí n bá fẹ́ rìn kí n bá mọ̀mọ́ rìn àbí tó o bá ti jẹ́ mọ́ ọmọ lọ́wọ́ ló sọ̀kalẹ̀ bá mú o ọ̀rọ̀ àjókòó bẹ́ẹ̀ bó ṣe rìn ní tó fi délé. Àwọn máa ń ṣe bẹ́ẹ̀ dáadáa. Ń bọ owó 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 ó ti tàn, owó ti tàn. Bàbá wa débẹ̀ bẹ́ẹ̀ ṣe délé nìyẹn. Sọmọ ẹ̀yìn tó bá dàgbà ní òní lè ronú bó ń ṣe fẹ́ survive. Ìyẹn èyí ṣe ń tó ìyẹn kọ́ lójú bọ́ọ̀dù. Ọpọlọ yẹn ti gbàgbé tó bá ń bẹ nínú problem, bó o lo ṣe fẹ́ ronú, bó o ṣe fẹ́ jáde nínú ìṣòro yẹn. Ṣùgbọ́n ọmọ mi ń bẹ débi wípé ìmí ìṣe masters lọ́wọ́, kò lè dá ronú, kò lè dára slippers fún rẹ̀, dáàdì náà ní ìrà fún. Gbogbo àwọn nǹkan yẹn ó nílapa ẹ̀mọ́sẹ̀ àgbẹ̀ o, kì í ṣe pé kéèyàn ó fìyà jọ ọmọ là ń sọ, ṣùgbọ́n bí tó ti yẹ kó mọ ó náà ó face àwọn challenges, ẹjọ́ face ẹ̀. Ìyẹn ní máa fà lónìí bí ilé ìwé mi bí ò ní èsì tẹ́lẹ̀ ń bá ti ọmọ àwọn olùwà bí ta ni ooru máa mú ẹni tí wọ́n ń gba èsì sára ní jojoojúmọ́, bó ní ṣe rí ọ̀làmọ̀lẹ́ má rí bẹ́ẹ̀ mọ́. Tí ọba wa rí èsì wọn láàrin ọ̀sẹ̀ kan yóò wá máa síkì. Àwọn èèyàn wá pé gbogbo olùjẹ gbogbo ẹgbẹ́ ẹgbẹ́ náà ní wàá gbẹ̀ tí kankan mú ọ tí ẹ yàtọ̀. Adaptation nínú ṣe sí mùsùlùmí ni kò sí tí mùsùlùmí alẹ́ adapt èyíkéyìí nínú condition tó bá wá, torí pé Ọlọ́run ti fi yẹn yé wa pé inna ma'al usri yusra. Tó bá ń dùn báyìí, tó bá ti rẹ́rìn, tó bá ti dájú kòrò ní pé ọmọ tó lè dọ̀la kó mọ̀ sí mọ́, máa rò bẹ́ẹ̀. Bí o bá sì sí lẹ́nìí, máa rò wípé fọkànbalẹ̀ ó lè dọ̀la kó tún tó kó ṣẹ́kù. Ní tí Islam sọ fún wa nìyẹn. Ṣùgbọ́n gbèsè ayé pé yóò máa dùn lọ bẹ́ẹ̀, mùsùlùmí èrò ronú bẹ́ẹ̀. Ká kíyèsára lórí abala abẹ yẹn. Àwọn ọmọ wo ò lè dá nǹkan kan ṣe mọ́. Ẹlòmíì graduate ni, ẹni kó bá yín manage nǹkan kan balabala ní òṣè. Kò sí maturity, kò sí exposure, kò sí bó o la ṣe ṣe nǹkan tí fi dá, kò sí. Ọ̀rọ̀ àwọn ọmọbìnrin ńkọ́, ìmí ò lè dágbálẹ̀ kó jí kó tún lọ ọkọ ṣe, kò lè ṣe. Ìmí ò lè dáná oúnjẹ kó yanjú. Kò sì sí ní tó fà ní wípé ìgbà tí ìyá rẹ̀ ń dáná nínú ilé, bàbá ẹ má disturb ẹ, ó ń kàwé fún JAMB lọ́wọ́, ẹjọ́ tó lọ́lọ́, kò dá nǹkan kan ṣe nínú ilé. Primary school tó lọ boarding house ní, secondary school boarding ló gbé, ibẹ̀ náà ló gbà bọ́ sí university. Ní university sì rí ẹgbẹ́ ìyá rẹ̀ ní ọmọ bá fọ tọ́lẹ̀ jẹ́ mami ẹ̀ dúró náà, yóò fà gbẹ̀ sínú closet, Ọyọ ẹlọ́fọ́, ó padà sínú room. Ní ti ń ṣẹlẹ̀ university nìyẹn. Ẹgbẹ́ ìyá ẹ̀ ènìyàn ẹ má ti fọ, ẹ má ẹ dúró, ẹ dúró, ẹ dúró, bá yà gbẹ̀ sí tán, màmá ọ̀yá ẹ wá fọ. Bó ṣe ṣe nìyẹn títí fá tó fi jáde tó fi wọlé ọkọ. Ǹgbọ́ wá délé ọkọ, bó ṣe rẹ̀ ìyá ọjà. Ọlọ́run kó ṣàánú wa. Gbogbo má fọwọ́ kàn, má dààmú, má ṣe gbá mọ́sàwò, yóò padà yọlẹ̀. Èmi ti wà ní jókòó kan rí tí wọ́n mú ẹjọ́ obìnrin wá, wọ́n pe bàbá ìyàwó, wọ́n pe ìyá ìyàwó, ọkọ ń bẹ, bàbá ọkọ ń bẹ, ọkọ ń bẹ, wọ́n jókòó. Wọ́n ní kí ní ń fàjà yín gan? Ọkọ ní òun fẹ́ kí gbogbo ẹbí jókòó kóun tó sọ.
Wọ́n á ní kì í ṣe pé nǹkan kan, ṣùgbọ́n ìyàwó òun kò mú oúnjẹ ṣe, kò mọ ní oúnjẹ dá. Ẹni àbọ̀ ọmọ gbọ́dọ̀ yìí àǹtọ̀ ara àwọn ẹ̀kọ́ tá a wá kọ́ nìyẹn. Àwọn ní bóun ló ṣe jẹ́ ọkọ ní àti ìgbà tó ti délé bó ẹnì kọkùnrin mi sì ń bẹ kò sóúnjẹ tí ò lè ṣe. Irú èèyàn bẹ́ẹ̀ lọ́kọ yẹn, ọkọ yẹn ó sá máa rí pé fífẹ́ kan fi oúnjẹ lẹ̀ yóò máa dáná oúnjẹ. Ìgbà tó wá sún ọkọ náà, ọkọ wa pariwo rẹ̀ síta, bó lóbìnrin ṣe wà tí ò lè dáná jẹ. Ìgbà tí bàbá wa dé, ìyá náà jókòó. Ìyá wa ní ara o, ọmọ òun ìṣe kíní kan, ó wá fẹ́ máa gbèsè rẹ̀. Bàbá ní ó tó ó tó ó tó, bó ṣe yẹ kó rí náà nù. No asàfùlà bàbá ní ń gbè pọ́mọ òun ò rí bẹ́ẹ̀. Ìyá lọ́wọ́ á ní ara bó ṣe yẹ kó rí nù. Gbogbo ìgbà tó ń bá ń pè é kọ́nà lọ́wọ́ ní kíchìn, ṣèbá ìjọ pọ́n kàwé ni ẹnìkan máa ràn lọ́wọ́. Lóòótọ́ àfa kò mú àti ilé ni ò ti mú jẹ́ ṣe. Ọkọ ní kábàálẹ̀ mọ́sẹ́ tó ń ṣe, òun ní kó lọ kọ́ wọ́n sì máa ń dáná oúnjẹ, òun sanwó oṣù 2 ló ló mẹ́. Lẹ́yìn èyí òun tún ní kó lọ lo bí oṣù kan lọ́dọ̀ yá òun. Òun tún sọ fún màmá àgbẹ̀ dákun ọbẹ̀ sísè yìí náà ni. Wọ́n bá fẹ́ ṣe bẹ̀ ẹ sá tún pè é sẹ́gbẹ̀ẹ́. Ó ní bó tún ṣe dé náà kò tún mọ̀ bẹ́ẹ̀ yìí ṣe. Obìnrin yìí sì ní second degree, ó ní masters lọ́wọ́. Nígbà ń wọlé papọ̀. Èyí tí mo wá wò jíjọ́ náà, ẹ wo ẹ̀sìn òbí, àwọn òbí ẹ̀ wọ́n wá ń bẹ̀bẹ̀. Ọkọ yẹn ní gbọ́tọ̀ kò sẹ́bẹ̀, ẹ máa mú lọ ná. Tó bá ti mọ bẹ́ẹ̀ ṣe òun ò kọ́ ẹ̀dá padà wá. Ẹni bó láti wá mọ̀ pé àá yóò ṣe òun ó jẹ́ náà òun ó tó o bóyá. So látara àdé eléyìí, gbogbo ń tà ń ṣe yẹn kò pé wà. Ọmọ ṣe máa má lẹ́kọ̀ọ́, ọmọ ṣe máa má mọ tó tọ́. Ló ń fà á tá a bá wá lọ tán wọn, àwọn ọmọ yóò jọ bàbá wọn, àwọn ọmọ yóò jọ àwọn tó bí wọn. Àwa tá ń fà náà ni o. Ìyàtọ̀ jẹ mí, kọ́mọ jẹ wọn mi, wàhálà tí mo ṣe kọ́mọ yóò ṣàṣe kan. Èèyàn ọjọ́ ọlọ́gbọ́n. Ìyẹn nínú àwọn nǹkan tí ń kó bá wa nísìnyí nìyẹn. Àwọn ọmọ tán wá gọ̀ yẹn náà ni wọ́n padà wá ń dọ̀gá, wọ́n wá ń fi wọ́n ṣe olórí iléeṣẹ́, wọ́n wá bálabàla. Ọ̀gá yóò gbà ní èyí tó sọ yẹn ibi ìlọ́yẹ kan gbè sí i, ṣùgbọ́n kò ní ṣe correct òun lọ̀gá. Nǹkan wà máa bàjẹ́, kò lẹ́kọ̀ọ́, kò gbọ́n, àwọn ẹ̀kọ́ tó yẹ kó yé kò yé. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ jẹ́ ká kíyè sára lórí ẹ̀. Ibi tó yẹ kọ́mọ ọ̀kan náà àwọn khulafa Bani Abbas, ó ní hubbuna lil Walid adarra. Ó ní ìfẹ́ tóun ní sọ́mọ àwọn kan tí ń jẹ́ Walid, òun fi kó nira bá ní. Gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ làwọn sẹ́ǹdì lọ sí inú oko kán lọ kẹ́kọ̀ọ́ bíi village, ṣùgbọ́n àwọn ọ̀fẹ́ kíyàwó jò àwọn ní káwá máa kọ́ nínú ilé. Ó ní ṣùgbọ́n yọ ọ́lẹ̀, ó yọ ọ́lẹ̀ lára rẹ̀, torí pé ẹni tó lọ kọ́ níta yẹn oríṣiríṣi èèyàn ló bá pàdé. Èèyàn jáde, ọmọ lọ kò gbélé, ọfọ ọmọ sẹ́yìn òbí kó lọ kẹ́kọ̀ọ́ sọ́dọ̀ èèyàn. Ọmọ wa dé, ọwọ́ abilé rẹ̀ pé ṣé mo fìyà jẹ ọ́? Kí ló fẹ́ kọ́ mo sọ? Torí pé òun ò fẹ́ dúró bẹ́ẹ̀, ó fẹ́ dúró lẹ́nì ẹni. Kódà ìyà tó tóbi wọ́n fi ń jẹun, kódà kó gbádùn níbẹ̀ jù lé lọ, kó o bá a lé mú kúrò ńbẹ̀. Lọ́fi jẹ́ wípé àti gbọmọ sọ́dọ̀ ńgbà mí, ẹlòmíràn gbọmọ ta ni sọ́dọ̀. Bí bàbá bá gbọ́ owó tọ́wọ́n bá ti délé, ìyá rẹ̀ pò ṣé wọ́n máa ń nà ọ́, wọ́n máa ń nà ọ́. Ẹ wà ìyá wọn wà yóò máa lo bàbá wọn. Bàbá náà ẹ bùnú o nítorí fẹ́ sọ ọmọ wo ní bẹ tí ò gbọ́dọ̀ òbí ẹ̀ tí ò ní jẹ́? Àìsí lọ́dọ̀ òbí yẹn gan lásán ìyà kan lọ́tọ̀. Bẹ́ẹ̀ sì ni èrírí ìrí tó ń bá rí ọmọ mi ń bẹ tí bá ń bẹ nílé tó bá ní ẹyà alágbájá kó abọ́ kó fọ́ o, kò ní dáhùn. Ṣùgbọ́n tí ò sí lọ́dọ̀ òbí ẹ̀ lọ kó abọ́ yẹn kó fọ́ kíá, yóò kó yẹ lọ fọ́. Ẹ̀kọ́ ló ń kọ́ yẹn. Ṣùgbọ́n tó bá ti rò kódà gbà tí mo débẹ̀ mo bá ti ń fọ bọ́ ni inú mi ò dùn. Mentality ọ̀pọ̀lọpọ̀ khabartu nas, èmi kíyè sáwọn èèyàn tó pọ̀.
Ìròrí nìyẹn, yìí tó pọ̀ níta nìyẹn ní ìròrí àwọn èèyàn. Bẹ́ẹ̀ sì ni ẹni tó yẹ ò jẹ́ ò lè gbọ́n, ẹni tí ò rí fìrífìrí kò lè máyé. Tọ́mọ bá pé lẹ́kọ̀ọ́, ó gbúdọ̀ pé lóye. Ọmọ mi ń bẹ, ọjọ́ orí rẹ̀ kéré, ṣùgbọ́n ìrírí tó rí ó ju ti àgbàlagbà ọmọ 100 ọdún lọ. Tí bá ti ń sọ̀rọ̀, ẹ wà mọ̀ pé mélòó gan lọ́jọ́ orí ẹ̀ tó fi ní gbogbo àwọn ìrírí. Ìrírí yẹn kò síbi tó ti rí. Làbá fi sọ wípé takarab anil awtani fi talabil ula fasafir fafil asfar khamsun fawaidi.
تغرب عن الأوطان في طلب العلا فسافر ففي الأسفار خمس فوائد.
Àfáàní gbogbo ẹ̀yin bímọ bímọ, ẹ̀yẹ pàmpà ọmọ mọ́,
تغرب
ẹ̀yẹ èso ọmọ mọ́ kiri mọ́. Tàgárà panìlà fi ibi tá ti bí ọ sílẹ̀.
تغرب عن الأوطان في طلب العلا.
Kúrò lọ́dọ̀ àwọn tó bí ọ, kúrò ń bẹ̀. Kébi máa pa ọ́, kó ronú ronú wé kí ni mo fẹ́ jẹ, kó ọmọ mọ́ tó lè jẹ, kó wá yí máa wẹ̀.
تغرب عن الأوطان في طلب العلا.
Tàgárà panìlà ọ̀tọ́ ní fi tọ́lá bí lọ òlà.
فسافر ففي الأسفار خمس فوائد.
Gbogbo ẹni tó bá fẹ́ ga láyé yóò jáde, kò ní jẹ́ pé ibi tán bí ọ sí abẹ́ ìyá rẹ̀ náà ló dúró sí. Náà fi ń pe àwọn kan ní òmíyù, ọmọ ìyá ẹ̀ kò jáde kúrò ńbẹ̀. KG 1 ibẹ̀ náà ni, KG 2 ibẹ̀ ni, primary ibẹ̀ ni, secondary ibẹ̀ ni, poly ibẹ̀ ni, ó tún padà HND university ibẹ̀ ni, first degree ibẹ̀ ni, secondary ó tún sáàfù ńbẹ̀. Gbogbo ìròrí rẹ̀ náà bí ó ṣe mọ nìyẹn. Fasafir fàfil asfari khamsu fàwa, jáde lọ bí tí wọn ò ti mọ̀, tí ò sáwọn tó bí ọ ń bẹ̀. Àǹfààní márùn ló ń bẹ ń bẹ̀. Tafarruju lahami wákìtì sáábù ma'ishatin wa ilmu wa adabun wa suhbati najibi. Tafarruju hammi.
تفرج همي.
Téèyàn bá sílé, téèyàn bá wà pẹ̀lú àwọn èèyàn àmọ́ serious.
تفرج همي.
Téèyàn ṣe ó máa tó gbé ọ jáde. Wákìtì sáábù ma'ishatin.
واكتساب معيشة.
Ojú etí ìyàn lájò, kò sí tó lè ṣe láti lè survive. Ọmọ akẹ́kọ̀ọ́ ni ọ́, kò sówó, ayé ti dìrọ̀rùn ní fóònù wà, kò sí fóònù débi pé ó pélé, kò sí yẹn ń bẹ̀. Ó wàá ronú wípé ọ̀sẹ̀ yìí bóò ló fẹ́ survive. Ó wàá wá bóyá bí tí wọ́n ti ń ṣe àgbàrú kan, àbí bí tí wọ́n ti ń roko, àbí tí wọ́n ti ń bá àwọn èèyàn kó ẹ̀gẹ́. Ó wàá lọ bẹ̀, ó wàá ronú wípé tí owó ti ń bá rí bí èyí lọ́sẹ̀, ó ti lè gbómi. Tó bá tún di ọ̀sẹ̀ tí ń bọ̀, èyí tó bá tún rí, àwọn òbí wa máa àti ẹ̀gbúrú ẹ̀, owó tó wà lọ kò tí ì lè tán, ó yìí ti tán, èlé lọ́wọ́ wákìtì sáábìrì
معيشة.
téèyàn bá ti wà lájò, èyí ti ju sẹ́yìn kan láti lè survive tí ó bá ti jẹ́ haram. Wà ilmu wa adabun wa suhbati majidi.
وعلم وآداب وصحبة ماجد. وعلم وآداب وصحبة ماجد.
Wà ilmu, béèyàn bá ń wá mọ̀,
وعلم
lè fi ìmọ̀ mọ́ níbi tí wọ́n gbé bí ọ nìkan, kò ní sarajọ ní pípé.
وعلم.
Yóò gbà ṣàlàyé fún.